Ah, àdúrà ilé tí mo fẹ́ ṣe yìí, ah, ó pọ̀ gan, ó pọ̀ gan, ó pọ̀ gan. A wà ní mọ́ṣáláṣí Ànábì ní Mẹ́dínà. Ẹ jẹ́ n ṣàdúrà fún gbogbo àwọn fans QH Radio. Yes, àwọn fans Quadri Hamzat gangan, tinútinú, tọkàntọkàn. A ṣàdúrà fún yín pé ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá, Ọlọ́run ò ní jẹ́ kó di o.
Àmín o.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ tọ́lọ́run fi sí yín lọ́kàn láti máa nífẹ̀ẹ́ wa, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́.
Àmín.
Àwa náà wá ń promise yín pé ìtẹ́ ń fẹ́ lára wa yẹn, àwa náà ò ní disappoint yín. Àtọkùnrin nínú ẹ̀yin fans wa, àtobìnrin, àtọmọdé, àtàgbàlagbà, gbogbo yín pátápátá, Ọlọ́run á máa nífẹ̀ẹ́ ti yín náà. Ṣé wá lórí ọ̀rọ̀ justice for Mohbad tá à ń wá yẹn, Ọlọ́run á wọlé àbí tá a wà yìí. Àwa ò sọ pé ẹnìkan ló pa Mohbad o, a lè dárúkọ pé èèyàn kan ni, ṣùgbọ́n àdúrà wa ni pé bó ti wulẹ̀ kó pẹ́ tó, bó ti wulẹ̀ kí ọ̀rọ̀ yẹn wọ́lẹ̀ tó, Ọlọ́run máa fi ojú àṣìbí hàn lórí ọ̀rọ̀ Mohbad. Mohbad ò kì í ṣe family wa, kò ń ṣe family tèmi, kò ń ṣe family ẹ̀yin tẹ́ jẹ́ fans wa, ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run òun ni gbogbo yín ní lọ́kàn tẹ́ ṣe dúró sórí ẹ̀ wípé justice for Mohbad yẹn is justice for everybody. Ọlọ́run bá dẹ̀ jẹ́ kárí. Ọlọ́run àwa wọlé abẹ́ ṣe dúró ti Mohbad, ṣe ráwọn ọmọ tí yín náà, ọmọ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan yín bí, Ọlọ́run á dúró tì wọ́n. Á wọlá pé nínú country tá a wà yìí, ìlú àṣẹ ni, gbogbo èèyàn ló dẹ̀ ń wá láti orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńláyé tí wọ́n ń wá láti wá ṣe prayer. Ọlọ́run á wọlá bẹ́ẹ̀, á dúró ti gbogbo ẹ̀yin fans wa o, á dẹ̀ jẹ́ ká rí justice fún Mohbad, torí pé ìfẹ́ ọkàn ẹ̀yin èèyàn, nǹkan tó wù yín lọ́kàn, nǹkan tẹ́ fẹ́ tẹ́ sọ fún òun, òun náà ni pé kọ́lọ̀ ń jẹ́ kẹ́ rí justice àdèmárì láìpẹ́.
Masha
Ṣé ẹ ti rí àti máa ń polówó fún yín, bàbá rè o.
Masha Allah.
Ẹ ti rí Kiblatain.
Masha Allah. La quwwata illa billah.
Ṣé ẹ lè yọ wọ́n jáde láti inú fóònù báyìí?
Masha Allah. La
Ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí, ṣé ẹ kúkú?
Quwwata.
So ẹ̀yin yẹn wa, àyè tá a wà yìí, àyè tó lápẹẹrẹ ni. Ọlọ́run á dẹ̀ wọlá bẹ́ẹ̀, á dúró tì yín, á dúró tì wá, á wá jẹ́ kí àdúrà gbogbo wa á jẹ́ kó gbà. Ọlọ́run á ṣíjú àánú wò wá, ojú òní ti gbogbo yín o lágbára Ọlọ́run. Iléeṣẹ́ QHTV tiyín ni, tèmi ni, gbogbo wa lájọ ní. A dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tó jẹ́ ká máa tẹ̀síwájú kọjá pé ẹ̀yin tẹ́ jẹ́ fans, ẹ̀yin lẹ dúró tì wá, ẹ̀yin lẹ sọ pé kò ní séwu, ẹ̀yin lẹ sọ pé kò ní sí wàhálà, ẹni ká máa nìṣó ń bẹ̀. Òun náà la bá débí títí tí iléeṣẹ́ Kibla táyì tá à ń polówó tán náà tó fi rò pé ó yá ká tó máa nìṣó ní Saudi again. Àti wábí tẹ́lẹ̀, ìgbà kejì tá a tó máa wá lélẹ̀, àwọn náà tó lọ yá ká tó máa nìṣó, ká tó wá sọ nǹkan tá a tó fẹ́. Ìyẹn ni pé ká tó wá renew prayer, àbí báwo ni ẹ̀gbọ́n? Wọ́n ní ká tó wá renew prayer yẹn, iléeṣẹ́ wa á túbọ̀ máa lọ síwájú.
Àmín.
Ẹ̀yin fans wa á túbọ̀ máa lọ síwájú.
Àmín.
Ẹ̀yin ẹ kí àwọn fans wa kẹ̀kẹ́ kí wọ́n kú jìbì.
Ẹ̀yin fans, Akú ẹkú.
Wọ́n kú dédé àsìkò yìí.
Ẹkú dédé àsìkò yìí.
Owó nìkan lè yí ní.
Ẹ jẹ́ kú.
Ẹ sọ pé wọ́n kú ìfẹ́ wa.
Ẹkú ìfẹ́ wa. Àdúrà tí iná àgbà o.
Àmín.
Àṣeyọrí á máa bá yín o.
Ẹ ṣàlàyé ibi tá a wà fún wọn pé mọ́ṣáláṣí Ànábì.
A wà ní A wà ní mọ́ṣáláṣí Ànábì, a fẹ́ kírun Jímọ̀ àkígbẹ̀yìn ní Mẹ̀dínà.
Ìrun Jímọ̀. Ìlú Mẹ̀dínà la wà. Ìlú Mẹ̀dínà la wà.
Aṣọdún ayọ̀.
Ẹ̀hẹ̀n, tá a bá ti wá kúrò níbí, à ń lọ sí Mọ́kà. À ń tẹ̀síwájú láti bí lọ sí Mọ́kà. Ṣe é pé bí Ànábì ṣe rin àwọn ìrìn àjò yẹn, bá a ṣe gbọ́, àwa náà ń lọ sí gbogbo àwọn àyè tó dé lágbára Ọlọ́run. Ojú òní ti gbẹ̀yìn fans wa. Mo mọ̀ pé inú yín máa dùn gan láti rí fídíò yìí. Inú tèmi náà dẹ̀ dùn láti ṣe prayer náà fún yín. Ẹ wá dákun, ẹ túbọ̀ máa tún bá wa sọ fún àwọn èèyàn pé iléeṣẹ́ QH Radio kan túbọ̀ máa gbọ́, iléeṣẹ́ QH Radio kó túbọ̀ máa gbòòrò sí, iléeṣẹ́ QH Radio kó túbọ̀ máa tẹ̀síwájú. Ojú òní tì yín o. Àdúpẹ́ o. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa, Ọlọ́run á nífẹ̀ẹ́ àwọn ọmọ tìyín náà. Bẹ́ẹ̀ ṣe ń gba tiwa, Ọlọ́run á gba tìyín náà. Ojú òní tì yín lọ́la wàrà fádọ́ bùnkánà lè yà. Ẹ ṣí gan ni o, àtúpàdé o.